Àwọn ẹgbẹ́ yìí sọ̀kò ọ̀rọ̀ burúkú sí gómìnà Kwara, èyí lohun tó ń bí wọn nínú sí i. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 31 oṣù kejìlá tó parí yìí làwọn ẹgbẹ́ kan tó ń jà fún ìdàgbàsókè ìlú àti ìṣèjọba rere, Elite Network and Sustainable Development, sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq fún bó ṣe kùnà láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ lórí ṣíṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀, kó sì yọ àwọn alága afúnṣọ́ tó ń lò nípò báyìí nítorí pé kò bá òfin mu. Ẹgbẹ́ ọ̀hún ní láti inú oṣù kẹta ọdún 2020 ní gómìnà ti yan àwọn alága afúnṣọ́ láwọn ìjọba ìbílẹ̀ 16 tó so ìpínlẹ̀ Kwara ró, tó sì ní kí wọ́n máa ṣàkóso ìṣèjọba láwọn ìpínlẹ̀ wọn. Èyí ló mú kí àwọn wọ́ gómìnà lọ síwájú ilé-ẹjọ́ gíga kan nípínlẹ̀ Kwara, níbi tí onídàájọ́ Hasan Gegele ti gbọ́ ẹjọ́ ọ̀hún, tó sì ní gómìnà àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba jẹ̀bi nítorí pé kò bá òfin mu bí wọn ò ṣe ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀, àti pé àṣìlò agbára lèyí jẹ́. Ilé-ẹjọ́ pa gómìnà láṣẹ pé kó tètè ṣètò ìdìbò káwọn aráàlú fìbò yan àwọn tí wọ́n fẹ́, kí Abdulrasaq sì fọwọ́ òsì júwe ilé fún àwọn alága afúnṣọ́ tó yàn fúnra rẹ̀. Ẹgbẹ́ náà ní lẹ́yìn èyí ni gómìnà tún gba ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, tó sì tún pàdánù níbẹ̀ nítorí níṣe ni wọ́n dá a lẹ́bi. Ṣùgbọ́n ní báyìí, Abdulrasaq ti tún gba ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí, ìyẹn Supreme Court, lọ láti da ojú ẹjọ́ náà rú pátápátá. Wọ́n ní nínú ìwé ìtàn, gómìnà yìí lẹ́ni àkọ́kọ́ tí yóò lo àwọn alága afúnṣọ́ láì ṣètò ìdìbò fún ọdún 4 àti oṣù 5, tó sì jẹ́ pé títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún tó parí yìí, àwọn alága yìí ló sì ń ṣàkóso àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n wá rọ gómìnà láti tètè tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ láì fi àkókò ṣòfò, kó ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní kíákíá, kó sì fọwọ́ òsì júwe ilé fáwọn alága tí òun fúnra rẹ̀ fọwọ́ ara rẹ̀ yàn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.